Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé, lórí bó ṣe ń lọ, relationship lọ́kọláya, òun náà la ṣe kí ni, òun ló ṣe ń lọ, ló ń tẹ̀síwájú, òun náà lè tó bẹ́ẹ̀ ni. Fún gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀ tí ì miss rárá o, ètò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, nítorí pé kí ni ohun tá à ń sọ̀rọ̀ ní pàtó lé lórí, òun náà ni wípé kí nìdí tí àwọn arẹwà obìnrin tí wọ́n ṣe ládé lórí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo ní wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ń bẹ̀rù lábá ti rí obìnrin yẹn látàn pàtó pé, "Ah, bàbá olówó ló ń fẹ́lẹ̀." Àmọ́ tí ọkùnrin aláwọ̀kọ́ bá sọ pé bàbá olówó ló ń fẹ́lẹ̀, tí kejì náà rí tó sọ pé, "Ah, ẹ̀mí mi ò ka," tí kẹta náà rí ẹ̀mí mi ò ka, ẹ má gbàgbé pé ayé ẹ̀ náà yọlẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, because imagination titi yín ni, èròǹgbà ọkàn titi yín ni. So ẹ̀yin náà yẹn wá fi ṣíra ara yín pé nígbà tọkùnrin aláwọ̀kọ́ bá sá, ìkejì bá sá, ìkẹta wá sá, ó ti di dandan, ta ló wá fẹ́ kẹnu sí? Ìyẹn ní. Ìkejì ni wípé tá a bá ń sọ̀rọ̀ nípa àrẹwà obìnrin, ohun tó mú obìnrin gan tó fi rẹwà, ẹwà yẹn inú ló wà, kì í ṣe ìta. Ó ti yẹ yín, Bímbọ́, inú ló wà àbí Bímbọ́, kí ló ní mo rí sọ sí?
Wọ́n lè
Inú ni ẹwà wà, gbogbo ẹ̀yin ará lé, inú ni ẹwà wà, bẹ́ẹ̀ ni.
Wọ́n lè rẹwà lójú kọ́ má ní wà.
Òun náà ni mo sọ wípé
Ṣáwọn tí wọ́n wá rẹwà yẹn lọ́wọ́ níwà.
Then number two tí wọn tẹ́mi mọ̀ tí mo dẹ̀ fi òun ni pé àìnítẹ́lọ́rùn. Ẹlòmíì, Ọlọ́run ti kọ́ pé ẹni yìí ó bó ṣe wáyé, ẹni tí wàá fẹ́, ẹni tó yẹ pé ẹ máa jọ bẹ̀rẹ̀ foundation ọ̀la yín láti lẹ̀ ni, ẹ máa jọ hustle láti lẹ̀ lówó ni. So many people wọ́n pé olówó mo fẹ́, mi ò lè báyàn kan hustle, mi ò lè báyàn kan jẹyà. Then ẹ má tún gbàgbé pé tẹ́lẹ̀ problem pé mo fine, èmi mo fine tó yìí, ọ̀dọ̀ àwọn òbí ló ti ń bẹ̀rẹ̀ láti ìgbà tí ọmọ kékeré bá wà ní kékeré.
Lọ́nà o.
Ok, ìdí àkọ́kọ́ ni pé ọmọ mi tó ṣe wà bá àti ọmọ ìgbà ọmọ mi ó rẹwà o, impression tí àwọn òbí máa ń create fún ọmọ lẹ́gbàá wọn pé ó fine pé tó bá máa marry, pé olówó ni wàá fẹ́. So ọmọ yẹn láti kékeré ojú náà ti ń rí rẹ̀ pé tí bá máa dàgbà báyìí pé fẹ́ marry.
Ẹ̀ tó bá wá sọ pé olówó ni màá fẹ́, tó lówó ò bá wá kẹnu sí obìnrin bẹ́ẹ̀ A máa dúró
Ibi tí mò ń lọ ni pé now ó ti ní impression pé àti má ti dàgbà báyìí, olówó mo fẹ́, olówó ni máa fẹ́. So ọmọ yẹn gan tó náà bá ti tó stage pé ó jẹ́ kó marry, á máa ní impression pé olówó ni kó wá, olówó ni kó wá. Ẹni tó bá pé ó sì hustle, ẹlòmíì wà kò lówó lọ́wọ́.
Àpèmọ́ra là ń pe tèmi dire o.
Àpèmọ́ra, but wàá work towards it ni. Àwọn ìyá ìtọ́ bá ti create impression pé tó bó fine, dandan olówó ló gbúdọ̀ fẹ́ láti kékeré kí ní àti
Ibi tó wá dé yẹn, nǹkan kan mo tẹ̀ máa ní láti sọ fún àwọn obìnrin. Ṣé tá a bá tẹ̀ sọ pé ọkùnrin lówó, ọkùnrin lówó, kì í ṣe nípa pé nǹkan tó ń ka ò, kì í ṣe nípa pépà ò. Ṣé rí ọkùnrin tí a bá sọ wípé ọkùnrin ní owó, á jẹ́ pé ọkùnrin náà, tá a bá ń sọ̀rọ̀ nípa òye, tá à ń sọ̀rọ̀ nípa ọgbọ́n, tá à ń sọ̀rọ̀ nípa nǹkan tó lè sọ èèyàn di olówó lẹ́yìn wá ọ̀la, tí irú ọkùnrin bẹ́ẹ̀ bá ti ní lọ́wọ́, kì í ṣe because ẹni tó ka pépà lénìí, tó ń ka dollars lénìí, tó ń ka pounds lénìí, èèyàn mọ́lẹ̀ tó máa mọ́la o. Bẹ́ẹ̀ ni, mi ò ru ẹnikẹ́ni pin. Mo gbà ládùúrà pé gbogbo ojú tó ń wò wá pátápátá, àti àwa àti ẹ̀yin, lágbára Ọlọ́run, lórúkọ Jésù, àní wá owó tí o, àní tọrọ owó ká tó jẹun. Àmọ́ nǹkan kan tí mo fẹ́ káwọn obìnrin mọ̀ ni wípé gbogbo nǹkan kan lówó wọn. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan kan lówó. Tí a bá ti ní ọkùnrin tó yẹ pé ó fìfẹ́ hàn sí yín, ó fìfẹ́ hàn, ó ní nǹkan tó máa di owó fún yín, tó dẹ̀ pé mentality ẹ̀ fún ìdí fún ìyàwó àti àwọn ọmọ ẹ̀, ẹ ti rò pé ọjọ́ ọ̀la ẹ̀, ọkùnrin míì báyìí, most ọkùnrin tó bá wà responsible, ọjọ́ ọ̀la wọn, tẹ bá pàdé wọn lé ní, wọ́n máa fún yín ní breakdown. Àmọ́ ọkùnrin tó yẹ pé ká mọtí, ká lọ bí apalọ̀, ká ṣe kinní kan, ká jayé, bá mi ṣágàn sí gbòòrò get bá mi àjẹkọ́ jẹ́kórí wọn dá, jẹ́ káwọn èèyàn mọ̀ pé bó ṣe ń lọ, káwọn àwọn ta kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Irọ́ burúkú, nítorí pé kíni, ẹni tó ní kó jáde tán lé ní, tó bá di ọ̀la, ẹ má rẹ̀ pé kò sí ibi tí ẹwà èèyàn kan pin sí, ibẹ̀ ní tẹlẹmíì ti bẹ̀rẹ̀. Àmọ́ nǹkan kan ẹyọ kan báyìí ló máa ń distinguish arẹwà àti arẹwà: inú ni, ẹwà inú ni. Beauty tọ́lọ́run bá ti fúnyàn láti inú, òun ló máa, òun ló àti ọ̀rọ̀ àwọn pé ọ̀rọ̀ yìí Tàdé ń sọ yìí náà, ó ní akọ, ó lábo. Tí obìnrin bá ti ní ọ̀rọ̀ tútù lẹ́nu, tó dẹ̀ ní ìwà pẹ̀lẹ́, tó níwà ìrẹ̀lẹ̀, tí ò ní gbéraga, àbá kí ló dé, kí la tó wá wá?
Nǹkan tẹ́mi máa fi kún, ẹ má bínú. Ṣe rí, o sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa pé àwọn òbí, mo sọ pé kò mọ̀ra là ń pè tèmi dire. Ní tèmi o, èmi ò sọ pé kò sífẹ̀ẹ́, mi ò sọ pé àníjọ ọ̀zù, àmọ́ tí o ò bá lówó ní grade o, mi ní kò ti ní mansion, kò ní mọ́tò mẹ́jọ mẹ́wàá, àmọ́ tọkùnrin ò bá lówó lọ, tí mi mọ̀ pé o lówó lọ́wọ́, oníṣẹ́ lọ́wọ́, èmi ní tèmi ò, mi ò lè fẹ́. Kò dẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni.
Jẹ́ ìṣẹ́gun nìkan. Ok, now, kí ni à ń pè ní olówó? Kí la fi mọ olówó?
Ok, lẹ́ẹ̀kan mo ṣàlàyé, mo ní mi sọ pé kò ti ní mansion, at least oníṣẹ́ lọ́wọ́. Mo mọ̀ pé ọjọ́ iwájú ṣì máa dáa, àmọ́ nǹkan kan ṣì ń wọlé lásìkò ní sáà táwa yẹn díẹ̀díẹ̀ ṣe mo ṣe mọ̀ pé ok, probably in a month òun earn 10,000, ó kéré sẹ́ni tó earn 100,000, but 10,000 yẹn a ṣe lè mọ bá ṣe lè ṣe. Ok, planning ni, a pín pé ok, a máa ṣe lè, àṣe lè, àṣe lè, mo ṣì ń bẹ manage. Àtẹni tó yẹ pé mo kókó ní kankan lọ́wọ́, akọjọ́ ń ṣe ìfẹ́ ni, èmi mo lọ ń ṣiṣẹ́, mo mówó wálé, kò possible.
Ló ṣe ibi tó dé yẹn, obìnrin mélòó ló jẹ́ pé lọ́jọ́ tòní yìí pẹ̀lú 10,000 àtọ́ earn every month yẹn ló fẹ́ maintain yẹn?
Ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ wà nú ẹ̀ o.
N bẹ́ẹ̀ sọ kí nìkan fún ẹ ní pé now Èèyàn kan, of course, kò possible kí ọmọkùnrin kan wà kó yẹ pé òun fẹ́ marry àbí òun nífẹ̀ẹ́ ládàá máa ní even gan ìgbàgbọ́ láì níṣẹ́ gan òkú ni. Now, ọmọkùnrin torí tó ń ṣiṣẹ́ díẹ̀díẹ̀, bóyá ó ṣẹ̀ṣẹ̀ nǹkan ọmọ ọ̀bùnrin, ó ṣẹ̀ṣẹ̀ kúrò ní school, ó ń ṣiṣẹ́, ó rí tọ́rọ́ kọ́bọ̀ kan wà nínú tọ́rọ́ kọ́bọ̀, bóyá ó ní, for example now, ó ní bíi 5,000, ìwọ ní problem 5,000, and out of that 5,000, ó lè fún ẹ ní 4,000 pé kò lè gba 4,000, jẹ́ kí èmi mú 1,000 sọ́wọ́. Ọkọ nìyẹn. But many obìnrin tó wà ń tà sí, wọn ò lè gbà.
Ọkọ mélòó wá lọ? Má bínú, Kẹ́mi. Ọkùnrin mélòó ló lè fún ẹ ní 4,000 kó di 1,000 mú sọ́wọ́?
Ṣe jẹ́ sọ fún ẹ bíbọ̀, out of that, ọkùnrin tó bá lè fún ẹ ní 4,000 and 5,000, ó yẹ kó mọ̀ pé lè ní ṣe. But in that current situation ló máa ti rí ọkùnrin míì tó máa gbé, "Ah, ọmọ, gba ₦100,000 mo fẹ́ láti ta." Now, ẹni tó ti ń fún ₦100,000 níta pẹ̀lú ẹni tó fi ₦4,000 ní
Jẹ́ kí wá sọ nǹkan kan fún ẹ. Ṣe rí, relationship yàtọ̀ sí relationship o. Ṣe rí, relationship táwa ń sọ kì í ṣe relationship pé ká gbé ẹ, ká jẹra wa, kó ní kálukú máa lọ. À ń sọ̀rọ̀ nípa future now. Tá a bá sọ̀rọ̀ nípa future, tá à ń sọ̀rọ̀ pé okay, a fẹ́ marry, ẹni tí mo fẹ́ fẹ́, a sọ̀rọ̀ pé ká gbéra wa, girlfriend and boyfriend, ká fira wálẹ̀. Lóòótọ́, lórí girlfriend and boyfriend ló ti máa bẹ̀rẹ̀, àmọ́ à ń sọ̀rọ̀ nípa serious relationship ń bí. Now, ibi tí mo ti wá fẹ́ ká mu ni wípé tá a bá sọ̀rọ̀ nípa relationship, àtàrí àjànàkú ni, kò ń ṣe ẹrù ọmọdé o, kò ń ṣe ẹrù ọmọdé. Mo máa ń sọ fáwọn èèyàn wípé ọkùnrin tó ṣetán láti fẹ́ ìyàwó, á jẹ́ pé ó ti ṣe assignment ẹ̀ ní fínífínífíní. Kí làwọn assignment àdẹ̀ wá ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Èèyàn kan lè jíǹde ayé ẹ̀kọ́ wá sọ pé irú obìnrin tí mo fẹ́ lélẹ̀, rárá o. Ara nǹkan tó ṣe máa ń fà tó jẹ́ pé ọkùnrin after 10 years or after 5 years or after 15 years of marriage, gbogbo iṣẹ́ tí wọ́n fi àárọ̀ ọjọ́ wọn ṣe, inú sàárà ni o. Ìdí tí mo dẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀ ni wípé ọkọ tó fẹ́ fẹ́ ìyàwó tó mọ̀ pé òun ti kọ́kọ́ ṣe tán, á ti make up mind, because obìnrin ò kí ń fẹ́ ọkọ sílé, ọkùnrin ló ń fẹ́ ìyàwó sílé. Ìdí alákọ̀ọ́kọ́. Ìdí kejì ni wípé irú ọkọ bẹ́ẹ̀ á ti jókòó, á ti wò pé yes, mo ti lọ sí school, mo ti graduate, mo ti níṣẹ́ lọ́wọ́, irú ilé báyìí ni mo fẹ́ kọ́, target mi for the year lélẹ̀. Ó dẹ̀ ti meet up. Ìwọ tó ti meet up, tó dẹ̀ ti ní plan pé okay, irú ìyàwó gan ni mo fẹ́ fẹ́, irú ọkọ, irú ìyàwó ni mo fẹ́ fẹ́. Ṣé ìyàwó jẹ́ pé tí n bá lọ síbi iṣẹ́, tó bá dé, irú àwọn nǹkan báyìí, nǹkan báyìí mo fẹ́ kó tún lè ṣe, mo fẹ́ kó máa ṣiṣẹ́, mo jẹ́ kóun náà fẹ́, mo fẹ́ kó jẹ́ banker, mo fẹ́ kó níṣẹ́ lọ́wọ́. Ṣé àwọn kó ti ṣe assignment, tó ti mọ ètò tó tò fàyè rẹ̀? So tó irú ọkọ bẹ́ẹ̀ yẹn bá wá ṣe tán, tó gba àti bí pẹlẹbẹ lèèyàn tí mọ́lẹ̀ jẹ́, tó gba apartment, tóun náà ti ń gbébẹ̀, tó ti ní, á mọ̀ pé yes, now gbogbo design, gbogbo planning lẹ́wọ̀n kí èèyàn bá fẹ́ kọ́lé, èèyàn máa ń ní architectural plan. So planning yẹn ló máa determine nǹkan táwọn tó bá pè pé ok, ẹ wá bá mi mọ block, ẹ bá mi mọ cement o, planning yẹn ni wọ́n máa ṣe. Ẹ̀yin aléṣẹ́ ń pick point mi. Mo ṣe ń tẹ̀síwájú o. Ṣé ibi tí mo dé yìí sí, ó ti ń hot, àmọ́ ẹ jẹ́ ká dókè lọ́nà, à ń padà bọ̀.
Oh, ooh, oh. See, it's that day here, my body they sweet me. The love where you give me, they make me color. Boy, make this promise, you never leave me. The love where you give me pass silver. Oh, gold. Baby, I no go lie. No, I'm not feeling no other guy. See, as you love it, it made me feel. Me, I will love you endlessly. Baby, I no go lie. No, I'm not feeling no other guy. See, as you love it, it made me feel. Me, I will love you endlessly.
My baby fine, Otoro go.
Oh yeah, Oh yeah, oh yeah,
My baby sharp, I love, oh, I love, oh, I love this baby. My baby fine, Otoro go.
oh yeah, Oh yeah, oh yeah.
My baby sharp, I love, oh, I love, oh, I love this baby.
J I J I. Oh, my baby, my honey. No need to spend money. I'm willing to follow you home today. 'Cause the way they do me, my body is feeling. I need you, my baby, don't stay away.
Baby, I no go lie, no, I'm not feeling no other guy. See, as you loving to make me feel. Me, I go love you endlessly.